Àlá mi nípa ìdìde mi àṣẹ dandan. Èyí tí mo là nípa ìgòkè mi ní láti ṣẹ. Ọlọ́run Apostle Ilésanmí fi mi lọ́kàn balẹ̀. Ọlọ́run bá mi kájọ́gbọ́lá ó ní máa dìde sẹ́. Mo lálàá pé mo wọnú ògo àṣẹ.
Àṣẹ o, lọ́dún yìí ló máa ṣẹ. Àṣẹ kan mi, lọ́dún yìí ló máa ṣẹ. Ìran ire tí mo rí yẹn o, àṣẹ. Aláyọ̀ mi kò ní lọ láìṣẹ o.
Òmù ti Joseph.
Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan.
Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa lókè ọ̀run, ẹni tó mú a rí wákàtí tí a wà nínú rẹ̀ yìí. A gbé Ọlọ́run gbogbo àgbáyé ga, ẹni tí ó ṣàánú wa tí kò sì fi wálẹ̀. Ògo ńlá ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Gbogbo ènìyàn, ẹ jẹ́ á gbàdúrà láàrin bí ìṣẹ́jú 5 yìí. Ó jẹ́ àṣẹ láti ọ̀dọ̀ Olódùmarè wá láti sáré gbàdúrà ní wákàtí tí a wà nínú rẹ̀ yìí. Gbogbo ènìyàn, ẹ jẹ́ á jọ gbàdúrà yìí. Fẹ́ sọtẹ́lẹ̀ sí ayé gbogbo wa pátápátá. Bí n bá sì ti ń sọtẹ́lẹ̀ náà, ẹ máa ṣe àmín ní gbogbo ibi tí ẹ wà. Èyí tó kù oṣù January yìí, lórúkọ Jésù Kristi, àánú máa fọ̀hún nínú rẹ o. Èyí tó kù oṣù January yìí, ojú rere máa fọ̀hún nínú rẹ o. Màá wí àwọn gbólóhùn kan sínú ayé gbogbo ènìyàn. Àwọn gbólóhùn yẹn dẹ̀ máa bí ire, ó dẹ̀ máa bí ayọ̀, nítorí wípé ó jẹ́ àṣẹ láti ọ̀dọ̀ ọba àwọn ọba wa. Gbólóhùn àkọ́kọ́ rèé o. Ọjọ́ ẹkún tí ayé sọ pé dandan ni kó o ní ní ìrìnàjò 2022, gbogbo ènìyàn ni kó sàmí o. Ọjọ́ ẹkún tó ní dandan ni kò sí bó ṣe máa ṣe, ò lè escape ẹ̀. Ọjọ́ ẹkún lórí ọkọ, ọjọ́ ẹkún lórí aya, ọjọ́ ẹkún lórí ọmọ, ọjọ́ ẹkún níbi iṣẹ́. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, lórúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ o kì í ṣe gbọ́ sún síwájú o. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, ní orúkọ Jésù Kristi, ọjọ́ ẹkún yẹn, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo ohun tó jẹ́ ìbànújẹ́ tí Sátánì pinnu rẹ̀ fún ọ, gbogbo ohun tó jẹ́ òṣè tí Sátánì pinnu rẹ̀ fún ọ, èmi wí ní orúkọ Jésù Kristi, pẹ̀lú àṣẹ ẹni tó ní ayé àti ọ̀run, ó yá, lórúkọ Jésù Kristi, ó yá kó máa parẹ́ dànù. Máa ṣe àmín. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Olúwa ló ní kí n sọ̀rọ̀, mo dẹ̀ ń sọ sínú ayé gbogbo ènìyàn. Èèwọ̀ ni o ò gbọ́dọ̀ ní ọjọ́ ẹkún ní ìrìnàjò ọdún yìí. Èèwọ̀ ni o ò gbọ́dọ̀ ní ọjọ́ ìbànújẹ́. Èèwọ̀ ni o ò gbọ́dọ̀ ní ọjọ́ tí ayé máa máa kí ọ pẹ̀lẹ́ ní ìrìnàjò 2022. Ìdí nìyẹn tí a fi rán mi sí ọ. Mo dẹ̀ sọ ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, nínú májẹ̀mú ìpè àwọn baba ńlá mi, wípé ọjọ́ ẹkún tí ayé mú fún ọ, ọjọ́ ẹkún tí wọ́n mú fún ilé rẹ, ọjọ́ ẹkún tí wọ́n mú fún ẹbí rẹ, ọjọ́ ẹkún tí wọ́n mú fún iṣẹ́ rẹ, ọjọ́ ẹkún tí wọ́n mú fún ìgbéyàwó rẹ, bí Olúwa tí wà tí ẹ̀mí rẹ wà, lórúkọ Jésù, ọjọ́ ẹkún yẹn parẹ́. Gbogbo lówù yìí o, ọjọ́ àti fi ọ́ ṣẹ̀sín tí ayé mú, ọjọ́ tí wọ́n ń dúró dè wípé ó máa ṣẹ̀sín, ọjọ́ tí wọ́n ti mú fún ẹ wípé kò sí bó ṣe máa escape ní 2022 yìí, wípé ó máa ṣẹ̀sín, wípé ó máa fi ọ́ ṣẹlẹ́yà, ọjọ́ tí wọ́n mú fún ọ wípé kò sọ́nà tó lè gbé gbà, wípé ó máa ṣẹ̀sín, èmi wí nítorí gbólóhùn Olúwa ni, nítorí ọ̀rọ̀ àṣẹ Olúwa ni, mo sọ wípé ní orúkọ Jésù Kristi, ọjọ́ àti fi ọ́ ṣẹ̀sín yẹn, ọjọ́ àti fi ọ́ ṣẹlẹ́yà yẹn, lórúkọ Jésù, kó di ọjọ́ ayẹyẹ rẹ. Ó ṣí àmín yẹn. Mo wí pé ọjọ́ tí wọ́n mú fún ọ wípé àwọn máa fi ọ́ ṣẹ̀sín, ọjọ́ tí wọ́n mú fún ọ wípé àwọn máa fi ọ́ ṣẹlẹ́yà, ọjọ́ tí wọ́n mú fún ọ wípé àwọn máa já ọ sí ìhòòhò ayé, lórúkọ Jésù Kristi, nítorí pé ó dẹ̀ rí mi wò, ó dẹ̀ ṣí àmín, èmi wí ní orúkọ ọba àwọn ọba, ẹni tó ní gbogbo ayé, ẹni tí ó ṣe àkóso ayé àti ọ̀run, wípé lórúkọ Jésù, Ọjọ́ yẹn kó di ọjọ́ ayẹyẹ fún ọ. Ọjọ́ yẹn kó di ọjọ́ ìgbédìde rẹ. Gbọ́ gbólóhùn yìí, gbogbo ìkóríta tó ti sọ ògo nù, gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta nìyẹn o. Olùfẹ́, ní gbogbo ìkóríta tó ti sọ ògo nù láyé, àṣẹ ni mo fi sọ lórúkọ Bàbá tí Ọmọ tẹ̀mí Mímọ́, pẹ̀lú májẹ̀mú ìpè lórí bàbá mi Gabriel Adédìtì ọmọ Oyèlámì, pẹ̀lú májẹ̀mú ìpè lórí bàbá mi, àwọn bàbá bàbá mi, Apostle Festus Adéwọlé, pẹ̀lú májẹ̀mú ìpè lórí bàbá mi Wòlíì Adéọ̀sùn, pẹ̀lú májẹ̀mú ìpè lórí bàbá mi Reverend Akínníyì Akíntúndé, mo sọ tẹ́lẹ̀ pẹ̀lú májẹ̀mú ìpè lórí bàbá mi Wòlíì Ẹ̀sìnkáyà Olúbóyè Ọládèjì wípé ògo tó sọnù mọ́ ọ lọ́wọ́, lórúkọ Jésù Kristi, àṣẹ mímọ́ kó dá padà fún ọ. Ṣí àmì maza iná bí adúlárí àkàzà. Ògo tó sọnù mọ́ ọ lọ́wọ́ tí ó jẹ́ kó lé ní 2021 tó dẹ̀ lé bá, ògo tó sọnù mọ́ ọ lọ́wọ́ tó fi lé ní 2021 tó tún fi ń bọ́ mọ́ ọ lọ́wọ́, ó lé bá ní ìgbà mìíràn ṣùgbọ́n ó tún bọ́ mọ́ ọ lọ́wọ́. Mo wí ní ìṣẹ́jú yìí lálẹ́ yìí wípé lórúkọ Jésù Kristi, àṣẹ ni mo sì sọ̀rọ̀, ògo yẹn kó padà sára rẹ. Àṣẹ tó sọnù nínú iṣẹ́ rẹ tó fi jẹ́ pé gbèsè ló kàn ń jẹ, àṣẹ tó sọnù nínú iṣẹ́ rẹ tó jẹ́ wípé ò gba promotion mọ́, àṣẹ tó sọnù nínú iṣẹ́ rẹ tó fi wà ní ipò ẹ̀yìn, ṣí àmì yẹn pẹ̀lú gbogbo agbára rẹ lórúkọ Jésù Kristi, àṣẹ kó padà sára rẹ. Ògo yẹn ni mo pè sínú ayé rẹ padà. Ògo tó sọnù mọ́ ọ lọ́wọ́ tó fi ń jìyà bí ẹni tí ò ní Ọlọ́run, ògo tó sọnù mọ́ ọ lọ́wọ́ tó fi ń jìyà bí ẹni tí ò sin Ọlọ́run, lórúkọ Jésù, ògo yẹn kó padà sára rẹ. Wá gbọ́ gbólóhùn kẹrin rèé, aláàánú tá a rán sí ọ, lórúkọ Jésù, ò ní mì sí ẹ ní ìrìnàjò 2022. Olóore tá a rán sí ọ, aláàánú tá a rán sí ọ, lórúkọ Jésù, ò ní mì sí ẹ. Má ṣí àmì. Ah, mo wí ọ diwọ́ méjèèjì mọ́ rí. Mo bá ìṣẹ̀dá yìí sọ̀rọ̀, mo sọ̀rọ̀ ní orúkọ Olúwa sínú ìṣẹ̀dá yìí wípé olóore tá a rán sí ọ láti fà ọ́ lórí sókè, olùrànlọ́wọ́ tá a rán sí ọ láti gbé orí rẹ já gbangba, olóore tá a rán sí ọ láti mú ọ jáde lórúkọ Jésù Kristi, olóore tá a rán sí ọ láti fi ọ́ hàn fún ayé, olóore tá a rán sí ọ láti sẹ́kún rẹ dẹ̀rín, olóore tá a rán sí ọ láti nu omijé rẹ nù, olóore tá a rán sí ọ láti sọ ẹkún rẹ, láti sọ di ẹ̀rín fún ọ, olóore tá a rán sí ọ láti sọ ìbànújẹ́ rẹ di ayọ̀, olóore tá a rán sí ọ tí kò ṣeéṣe á fi di ṣeéṣe, olóore tá a rán sí ọ tí ẹ̀rín á fi gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ, olóore tá a rán sí ọ yẹn lórúkọ Jésù Kristi tí ìgbé ayé rẹ fi rọ̀ ọ́ lọ́rùn, ó yá, lọ pàdé rẹ̀. Olóore yẹn kó ṣàwárí rẹ, kó jíṣẹ́ ayọ̀ fún ọ. Gbogbo lóhùn ẹlẹ́ẹ̀karùn-ún tó parí rẹ̀, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ní orúkọ ọba àwọn ọba, Ọlọ́run tí àwọn bàbá ńlá mi pè tó dá wọn lóhùn, ní ìrìnàjò ọdún yìí, òjò ayọ̀ rẹ máa rọ̀. Ó pẹ́ tí òjò ayọ̀ yẹn ti ṣú o, ṣùgbọ́n gbọ́ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi, a máa ṣayẹyẹ fún ọ. Òjò ayọ̀ rẹ máa rọ̀ lórúkọ Jésù, a máa ṣayẹyẹ fún ọ. Ẹ̀mí Mímọ́ dáwọ́lé ọ, ò ní fi àìsàn ìrìnàjò ọdún yìí. Máa ṣe àmì. Mo sọ wípé ò ní fi ìnira ìrìnàjò ọdún yìí lórúkọ Jésù. Ayọ̀ ni wàá fi ìrìnàjò ọdún yìí o, wàá sì ṣe rere. Àdúrà rẹ gbà. Lára àwọn tí ó máa kọrin ọpẹ́ ní ìrìnàjò ọdún yìí ló wà lára wọn. Lára àwọn tá a máa gbé dìde ní ìrìnàjò ọdún yìí ló wà lára wọn. Àdúrà rẹ gbà. Gbọ́ mi olùfẹ́, ò ní ṣẹ̀sín ní orúkọ Jésù Kristi. Ìyanu bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Gbogbo lóhùn yìí bí mo ti gbọ́ nìyẹn o. Inú ayé, inú ara, iná ti ẹ̀mí, èyíkéyìí nínú iná mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà yìí, iná ayé, iná ti ẹ̀mí, iná ti ara, lórúkọ Jésù, kò ní jú ọ, kò ní jó ilé rẹ, wàhálà ò ní bá ọ. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀. Àdúrà rẹ gbà. Ìwọ náà máa kọrin ọpẹ́. Àgàn yìí, ó máa rọmọ gbẹjọ.
Lórúkọ Jésù Kristi, ní ìrìnàjò 2022, wọn náà máa soríire, a máa kí ọ kú oríire, wàá sì ní ọjọ́ ayẹyẹ ńlá. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, kò sóhun tó yẹ. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Ẹ̀mí Mímọ́ ṣèdìdí rẹ̀, ẹ̀mí Mímọ́ ṣèdìdí rẹ̀, àṣẹ ti mú. Dùàdùà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó dá fún gbogbo yín o. Lọ́dún yìí, ẹ máa retí ọwọ́ Ọlọ́run. Lọ́dún yìí, ẹ máa retí ìyanu Ọlọ́run. Ojú máa ti ogun ayé yín, nítorí ogun ayé yín ò ní rí yín dádúró. Ní ìrìnàjò 2022 yìí, ẹ gbọ́ dáadáa, ẹ máa retí àánú tó tó àánú, ẹ máa retí ìyanu tó tó ìyanu, nítorí wípé ẹni bá dìde ogun sí yín, ojú máa tì í. Ẹni bá sọ wípé òun máa bá yín jà, wàhálà máa bá. Gbọ́ mi dáadáa, ẹni bá sọ wípé òun máa dìde ogun sí ọmọ rẹ, wàhálà máa bá. Wá, ó máa jẹun ọmọ lọ́dún yìí, ó máa ṣoríire. Ẹkún kì í ṣe tìrẹ, ẹkún ò ní ya ilé rẹ, ìbànújẹ́ ò ní ya ilé rẹ, ayọ̀ ní tirẹ̀. Gbọ́ mi dáadáa olùfẹ́, ire tó ń bọ̀ lọ́dọ̀ rẹ yìí ò ní mísì ẹ̀. Àlá ire rẹ yóò sì ṣẹ lórúkọ Jésù. God bless you. Á dára fún gbogbo wa.